Àbẹ́ẹ̀rí ọlọ́kadà yìí, ọmọkùnrin ẹgbẹ́ ẹ̀ ló fipá ṣe kinní fún làkúrẹ́. Ọkùnrin ọlọ́kadà kan, Nweke Peter, ti há sọ́wọ́ àjọ Civil Defence ìpínlẹ̀ Ondo lórí ẹ̀sùn pé ó ń fipá bá ọ̀dọ́mọkùnrin ẹni ọdún 15 kan lò pọ̀ lákùrẹ́. Alūkkóró àjọ náà nípínlẹ̀ Ondo, Daniel Adamembo, ní ọjọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù keje ọdún yìí lọ́wọ́ tẹ ọkùnrin náà níbìkan tí wọ́n ń pè ní Willie Bright, ìyànà Ẹlẹ́wà Abúsọ̀rọ̀ lágbègbè Ìjọ̀ká nílùú Àkúrẹ́. Nweke tán ọmọkùnrin tá a forúkọ bò láṣìírí ọ̀hún láti iléèwé rẹ̀ lọ sílé ara rẹ̀ níbi tó ti fipá ṣe kinní fún un títí di nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ kó tó yọ̀ǹda ọmọ náà kó máa lọ. Ó ní àwọn ará àdúgbò kan tí wọ́n ṣàkíyèsí pé ìrìn ẹsẹ̀ afurasí ọ̀daràn ọ̀hún kò mọ́ ni wọ́n ṣọ́ ọ títí tí wọ́n fi rí i mú, tí wọ́n sì wáá fà á lé àjọ Civil Defence lọ́wọ́. Àdámẹ́ńbọ̀ ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù keje yìí ni wọ́n ti kọ́kọ́ gbìyànjú láti mú Nweke nígbà tí wọ́n ká a mọ́ ibi tó ti ń ṣe kinní fún ọmọ náà, ṣùgbọ́n ó fọgbọ́n sá mọ́ wọn lọ́wọ́ kó tó di pé ọwọ́ padà tẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tíṣídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Ó ní kò sí àní-àní pé ọkùnrin ọlọ́kadà náà ti ṣẹ̀ sí abala 31 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo tó ń dáàbò bo ẹ̀tọ́ àwọn ọmọdé ti ọdún 2007 àti abala 3 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo kan náà ti ọdún 2021, èyí tó tako ìwà ipá híhù. Àfúrásì ọ̀hún ló ní ó gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́ ní kété tí ìwádìí bá ti parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.